Jẹ.
That hinders one's prayer.
Ẹ̀mí tó ń di aáyán.
The spirit that turns to roach, that turns to ant.
Ẹ̀mí tó ń di kòkòrò. Ẹ̀mí tó ń di aláǹtakùn.
The spirit that turns to web,
Ẹ̀mí tó ń di ọmọ onílé.
That is turning to what Any evil spirit.
Gbogbo ẹ̀mí kẹ́mìí. Ẹ̀mí kẹ́mìí tó lè farasin.
Any evil spirit that may be hiding, that may turn to any evil, that may turn to any kind of ant.
Tó lè dìdàkudà. Tó lè di kòkòrò kí kòkòrò. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, the Son, and the Holy
Iná Ẹ̀mí Mímọ́, ó yá máa jó wọn.
Spirit, consume them, amen.
A kọ wípé àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí.
It is written that the stranger shall be afraid.
Wọ́n sì fi ìbẹ̀rù bojo jáde nínú kọ́lọ́fín wọn.
And they will go out of their hiding place.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of God.
Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ sá sínú kọ́lọ́fín.
You spirit that are hiding.
Ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ farasin.
You spirit that are hiding.
Ẹ̀yin ẹ̀mí tán bá ń pe orúkọ Jésù.
You spirit that if they are calling the name of Jesus Christ, that you will go and wait outside for the beloved.
Tẹ́ ẹ máa lọ ń jókòó níta di àyànfẹ́. Ẹ̀yin ẹ̀mí kẹ́mí, ẹ̀yin ẹ̀mí òkùnkùn.
You such evil spirit, the spirit of darkness, the spirit that turns to cat or house rat,
Ẹ̀yin ẹ̀mí tó ń di olóńgbò, tó ń di èkúté ilé. Ẹ̀mí tó ń gbénú afẹ́fẹ́.
The spirit that lives in the air,
Ẹ̀mí tó ń gbénú erùpẹ̀.
the spirit that lives in the sand,
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹ̀mí kẹ́mí tẹ́ ẹ torí àwọn àyànfẹ́ fi ara sin.
You such evil spirit that you have come because
Lónìí, lórúkọ Jésù, iná Olúwa jó wọn run.
Fire of the Lord consume you, amen.
Mo dúró, mi ò dá dúró.
The man of God is standing, is not standing alone.
Mo dúró pẹ̀lú gbogbo ogun tó ń bẹ lọ́run.
He is standing with all the hosts of heaven.
Mo ń sọ̀rọ̀, mi ò dá èdè ẹnu mi sọ.
And he's speaking, he's not speaking his language alone.
Ọlọ́run, mi ò dá èdè yìí sọ.
Lord is not speaking by
Mo ń sọ̀rọ̀ nínú àṣẹ àti agbára rẹ̀.
He is speaking in the authority and the power of the Lord.
Olúwa, mo ń wò nínú àwòjíjì rẹ̀.
Lord, he is looking in your
Mo sọ tẹ́lẹ̀ báyìí ní Olúwa àwọn ọmọ ogun wí.
Thus says the Lord of hosts, all you evil spirits
Gbogbo ẹ̀yin ẹ̀mí kẹ́mí tẹ́ torí àwọn àyànfẹ́ jáde lóòrọ̀ lónìí.
that you have come out because of the beloved, or you came out in the afternoon because of the beloved, or you are coming out before
Bàbá ẹ jáde ní ọ̀sán gangan. Àbí nígbà tó di ọwọ́ àṣálẹ́ yìí. Ẹ̀yin ẹ̀mí tẹ́ fò jáde tẹ́ dà pẹ̀lú.
You evil spirit that you
Ẹ̀yin ẹ̀mí tó ń ṣàdúrà jẹ.
have are hindering prayer, that are hindering prayer.
Ẹ̀yin ẹ̀mí tó ń dènà àdúrà. Báyìí lolúwa àwọn ọmọ ogun wí. Lórúkọ Jésù, ẹ máa jóná.
Consume by fire, amen.
Ọlọ́run tó ní ayé yìí.
The Lord that owns the earth, the Lord that owns the heaven.
Ọlọ́run tó ní ọ̀run. Kí ló lè ṣe?
What is difficult for you to do?
Olúwa, mo mú ọ̀rọ̀ àwọn ènìyàn wọ̀nyí wá.
Lord, the man of God about the issue of your people.
Ta ni ẹni tó ń pọ́n ayé wọn lójú?
Who is this person that is afflicting their life?
Ta lẹni tó ń yọ ayé wọn lẹ́nu?
Who is this person that is disturbing our life?
Ta ló ń dààmú ìrìn àjò wọn?
Who is disturbing the journey of our life?
Ta ni ẹlẹ́mìí òkùnkùn tí ò jẹ́ ká sinmi?
Who is this darkness of
Mo pa á láṣẹ bí ikọ̀ Ọlọ́run.
Decree as the
Ẹ̀yin ẹ̀mí kẹ́mi tó ń dọdẹ ayé àwọn ènìyàn wọ̀nyí. Lórúkọ Jésù, ẹ parun lójijì.
Be destroyed completely, amen.
Ẹ parun lójijì.
Destroyed completely, amen.
Ní orúkọ Bàbá, ẹ parun lójijì. Ní orúkọ Ọmọ, ẹ parun lójijì. Ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ẹ parun lójijì.
Destroy instantly, amen.
Ẹ̀yin aláyànlé ẹ̀mí.
You monitoring spirit.
Ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ̀ kì í sùn.
You spirit that refuse to sleep.
Ẹ̀yin ẹ̀mí tẹ́ ò kì í wo.
You spirit that refuse to
Ẹ̀yin ẹ̀mí tẹ́ ò kì í dákẹ́.
You spirit that refuse to be quiet.
Ẹ̀yin ẹ̀mí tó ń pera tó ń tún pe ẹ̀mí mìíràn.
You spirit that you are calling yourself and you are calling other spirits to come and work with you.
Sójú iṣẹ́. Ẹ̀yin ẹ̀mí kẹ́mí tó fọwọ́sowọ́pọ̀.
You evil spirit that have gathered together.
Tó ń ja ayé àwọn àyànfẹ́ wọ̀nyí lógun.
That is troubling the life of the beloved.
Lónìí, iná ọ̀run tú yín ká.
Today, fire of heaven scatter you, amen.
Ìdè tó de ìyá pẹ̀lú ọmọ.
The chain that have tied the mother and the child.
Èyí tó de ọmọ pẹ̀lú bàbá.
That have chained the child and the father.
Ìdè tó de gbogbo ìdílé.
The chain that have tied the household.
Lónìí, iná Olúwa ó yá pín wọn níyà.
Separate them, amen.
Iná Olúwa ó yá pín wọn níyà.
God, separate them, amen.
Iná Olúwa pín wọn níyà.
God, separate them, amen.
Orísun tó wà.
The source that you are.
Orísun tí o wà.
Oh, the bond that you are.
Tí wọ́n so ẹ́ sí láti ilé bàbá tàbí láti ilé ìyá.
The place that you have been bounded from the father's house or the mother's house.
Pé bó ti wù kó o gùn tó.
That no matter how tall you are, no matter how much you journey, where they have tied you down, that is where they will be turning Today, not tomorrow.
Bó ti wù kó o rìnrìn àjò tó. Ibi tá a so ẹ́ sí la ó ti máa darí ayé ẹ̀. Lónìí ni kò gbọ́dọ̀ di ọ̀la. Ogun Ọlọ́run ré kọjá lọ.
The host of
Gbogbo ibi tá a so àwọn ènìyàn wọ̀nyí sí.
Everywhere that the people are
Lórúkọ Jésù, ó yá lọ tú wọn sílẹ̀.
Untie them all, amen.
Olúwa, lọ tú wọn sílẹ̀.
Untie them all, amen.
Ẹ̀yin ìṣerere àwọn ènìyàn wọ̀nyí.
You, the blessings of the people that are tied down, that are tied down.
Èyí tá a ti dè mọ́lẹ̀. Èyí tá a ti dè mọ́lẹ̀. Ìbùkún àwọn ènìyàn wọ̀nyí.
The abundance of the people that are tied down.
Èyí tá a ti dè mọ́lẹ̀.
Níbí?
Anyone in the midst of the people tonight
Èyí tó sọ pé kàkà táwọn tó bá ti ń fẹnu súre, ìdàkejì ló ń tó ń ṣẹlẹ̀ sí.
that say anytime he will prophesy, that it will be negative.
Wọ́n ń sọ ire di òdì mọ́ lọ́wọ́.
Turning goodness to Today, not tomorrow.
Lónìí kò gbọdọ̀ di ọ̀la. Olúwa tú ẹ sílẹ̀.
Set us free. Amen.
Lọ́wọ́ ire tó ń di òdì mọ́ ẹ lára.
From that thing that
Ire tó ń di òdì mọ́ ẹ lára.
prophecy that is turning to negative.
Lónìí kò gbọdọ̀ di ọ̀la.
Today, not tomorrow.
Olúwa tú ẹ sílẹ̀.
Fire, amen.
Agbára tí ò jẹ́ kó o fi ìrọ̀rùn gbé orílẹ̀-èdè yìí.
The power that will not allow you to
Tí ò jẹ́ kó o fi ìrọ̀rùn ṣe ohunkóhun lórílẹ̀-èdè yìí.
the power that will not allow you to do anything with
Agbára tó mú ẹ la ìnira kọjá kó tó bọ́ sí fún ẹ.
The power that is making us before it will come.
Lónìí, ẹ̀yin agbára, ẹ dòkú.
Power, die in the name of Jesus.
Ẹ̀yin agbára náà, ẹ dòkú.
Die tonight in the
Lórúkọ Jésù, wàá rí tiẹ̀ ṣe. Ọ̀nà rẹ yóò sì là.
Our ways will be open.
Ẹ pé orúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Gbogbo ẹni tó ń di ẹranko òkùnkùn nítorí ilé mi àti nítorí ọ̀rọ̀ mi, lónìí kò gbọdọ̀ di ọ̀la.
Anyone that is turning to evil animal because of my household, because of my issue, today, not tomorrow.
Ẹ máa jóná lórúkọ Jésù.
Be consumed in the name of Anyone that is turning to any
Gbogbo ẹni tó ń di ẹranko kẹ́ranko, gbogbo ẹni tó ń di kòkòrò, ẹni tó ń di aáyán, ẹni tó ń di aláǹtakùn, ẹni tó ń di èkúté ilé, ẹni tó ń di ìdàkudà nítorí mi, ẹ máa dòkú lórúkọ Jésù.
Anyone that is turning to any evil
Ẹ máa jóná kú. Ẹgbọ́n sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, in the mighty name of Jesus.
Gbogbo ẹnikẹ́ni tó ń di ẹranko kẹ́ranko nítorí mi, nítorí ilé mi, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
That is turning to any evil animal. Because of me, because of my home, because of my children. In the name of the Father, the Son, and the Holy In the name of Jesus Christ of Nazareth.
Ní orúkọ Jésù Násárẹ́tì, ẹ máa jóná lórúkọ Jésù.
By fire in the name of Jesus.
Gbogbo ẹnikẹ́ni tó ń di ẹranko kẹ́ranko
Anyone that is turning to any evil animal.
nítorí mi, nítorí ilé mi, lórúkọ Bàbá, Ọmọ, ẹ máa jóná.
Because of me, because of my house. Father, the Son, and the Holy Spirit, be consumed.
Ẹni tó ń di èkúté, ẹni tó ń di kòkòrò, ẹni tó ń di ohunkóhun
Anyone that is turning to anyone that is turning to ants, anyone that is turning to anything.
nítorí ayé mi, nítorí ilé mi, ní orúkọ Jésù, ẹ máa jóná lórúkọ Jésù.
Because of my home, consume in the name of Consume by fire in the name of This is the night of Lord said we should pray the
Ó jẹ́ lanu, jẹ́ gbàdúrà. Ọ̀rọ̀ àdúrà tó lé leléyìí. Olúwa ní kẹ́ ẹ gbàdúrà yẹn. Gbogbo ẹni tó ń di ẹranko kẹ́ranko, gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀ di kòkòrò tó ń gé mi jẹ, gbogbo ẹnikẹ́ni tó di ẹranko tó ń bá mi jà, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ń dìdàkudà nítorí mi, lórúkọ Jésù Olúwa máa jó wọn níná.
That is turning to any kind of anyone that have turned that is fighting, anyone that have turned to that is fighting anyone to any evil in the name of Jesus. Consume them with Consume them with Consume them with your fire.
Olúwa jó wọn níná. Olúwa jó wọn níná. Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen. Amen.
Ẹ gbé ohùn sókè ní alẹ́ yìí, ẹ gbàdúrà.
Let us lift up our voice tonight and pray.
Mo rí ohun tí Ọlọ́run kọ ní alẹ́ yìí.
The man of God saw what the Lord had written tonight.
Mo sì fẹ́ kó o gbàdúrà lórí ẹ̀.
And he wants us to pray concerning it.
Olúwa, ta ni ò bá mi jà bí èèyàn tó lọ ń di ẹranko tó fi ń bá mi jà, tàbí tó ń di ìdàkudà tó fi ń bá mi jà?
Lord, who is that person that is not fighting with me that have turned to an animal to fight or that is turning to evil to fight?
Olúwa, gbogbo ẹni tó ń di ìdàkudà, tó ń di ẹranko láti bá mi jà, gbogbo ẹni tí ò bá mi jà bí èèyàn, Olúwa, fi iná run wọ́n dànù.
Anyone that is turning to animal anyone that is not fighting Lord, use fire to destroy them.
Irú ẹnikẹ́ni tó lọ ń dìdàkudà, tó ń di ewúrẹ́, tó ń di àgùntàn, tó ń di kòkòrò, tó ń di ìdàkudà torí àti bá mi jà, ẹ máa jóná kú lórúkọ Jésù.
Anyone that is turning to that is turning to God, that is to us to Die in the
Jọ́sọ̀ lè gbọ́ sókè, ó yá àdúrà.
Father, in the name of Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo èèyàn kẹ́yìn.
Any human being, any human being
Bọ̀dá yẹn lanu gbàdúrà, tó ń di ìdàkudà nítorí ayé mi, ta ni ò bá mi jà bí èèyàn tó lọ ń ránṣẹ́ ẹbí, Olúwa, tó lọ ń wọnú kòkòrò, tó ń wọnú ẹranko, tó ń bá ayé mi jà, iná ni kò fi run wọ́n.
that is turning to because of my life. Who is that person that is not that is doing it, entering into entering into an animal that is fighting my life. Lord, use fire to Use your fire to
Olúwa, run wọ́n dànù. Gbogbo ẹ̀dá tó ń tẹ mí bíi kòkòrò, gbogbo ẹ̀ tó lọ ń dìdàkudà, tó lọ ń wọnú ẹgbẹ́kẹgbẹ́, tí ò bá mi jà bí èèyàn, tó ń bá mi jàjà ẹ̀mí, tó ń dìdàkudà tó fi ń bá mi jà, lónìí kò gbọdọ̀ di ọ̀la.
Any human being that is anyone that is turning to entering into is not fighting me, fighting me, turning to evil Today, not tomorrow.
Run wọ́n pẹ̀lú iná.
Consume them with your fire.
Akọ́ pé kí Olúwa kí ó dìde.
It is written.
Olúwa, dìde ní alẹ́ yìí.
Arise tonight.
Run wọ́n dànù, Olúwa.
Consume them with your fire.
Mo fẹ́ kó run wọ́n dànù.
Lord, I want you to destroy them with Every human being that is
Ẹ̀dákẹ́dá tó ń di ìdàkudà, tó ń di ẹranko kẹ́ranko, tó ń yọ ayé mi lẹ́nu,
turning to animal, that is disturbing
Ṣe alẹ́ eré o.
This night is not the night to play.
Alẹ́ àdúrà dẹ̀ Ẹ gbóhùn sókè, ẹ̀yin àyànfẹ́.
It's the night of prayer. Lift up our voice, beloved.
Ìwọ tó ń ṣe pé ìṣe rere ni mò ń bá wí.
We that we are ready to be blessed.
Ẹ gbàdúrà wípé gbogbo ń tọ́ta ń dà.
Let us pray that that everything that the enemy is turning is the same prayer point that the man of God is calling.
Orí bí àdúrà kan náà ni mo yìí ń pè. Gbogbo ohun tí ọ̀tá ń dà tó fi ń dá mi padà níbi ìṣe rere mi.
Everything that the enemy may be turning into, they are using to send my life from my place of success.
Olúwa, fi iná run náà dà.
Lord, use your fire to consume Even if the enemy should turn to I want to send me from my place of success, from my place of abundance.
Bí ọ̀tá di ẹranko tó fẹ́ dá mi padà nídìí ìṣe rere mi, ìdí ìbùkún àbí àṣeyọrí, Olúwa, fi iná run ẹranko ọ̀tá dà.
Lord, use your fire to destroy the
Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó lọ ń dìdàkudà torí àti dá mi padà lọ́nà ìṣerere mi, Olúwa, fi iná pàdé.
Any human being that have come to any so as to turn my life from my way of success. Lord, use your fire to meet
Ẹjọ́, ẹ̀yin olùṣerere, gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Father, in the name of
Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dá wo ni Olúwa?
Is this enemy?
Gbogbo èèyàn wo ni Olúwa tí ọ̀tá fẹ́ máa lò tàbí tó ń gan lora láti di ẹranko òkùnkùn, láti di ohunkóhun láti dí mi lọ́wọ́, láti dè mí lọ́nà níbi ìṣerere tí mò ń lọ?
Are these people, O Lord, that the enemy want to be Is that person to turn to to any evil to hinder to hinder me to
Olúwa, fi iná rẹ̀ pàdé wọn.
Your fire to meet Where is the fire This darkness one.
Iná Olúwa dà? Pàdé àwọn òkùnkùn yìí. Iná Ọlọ́run dà?
Where is the fire of Consume this darkness.
Run àwọn òkùnkùn yìí. Èlíjà pé iná sọ̀kalẹ̀.
Elijah called fire.
Iná sì sọ̀kalẹ̀ lórí ẹ̀yin ẹ̀mí tó ń fúnà, lórí ẹ̀yin ẹ̀mí tó ń halẹ̀, lórí ẹ̀yin ẹ̀mí aláyẹ̀lẹ̀, lórí ẹ̀yin ẹ̀mí tó ń dá mi padà níbi ìṣerere, ìbùkún àti ògo.
Fire came down over the enemy. All you spirit the monitoring spirit that success and abundance.
Lónìí kò gbọdọ̀ di ọ̀la.
Not tomorrow.
Gbogbo iná sọ̀kalẹ̀.
Come fire.
Iná Olúwa run wọ́n dà.
Fire of God
Ta lọ̀tá ilé bàbá tó dá mi padà níbi ìṣerere?
Who is the enemy Turning me back from Fire consume.
Iná run wọ́n dànù. Ta lọ̀tá ilé ìyá mi tó ní mi ò ní débi tí mò ń lọ?
The enemy from my Get to my Fire of God.
Iná run wọ́n dànù. Ta ni ọ̀tá ilé àná tó ní mi ò ní débi ògo?
This enemy from Will not get to my
Ẹ máa jóná lórúkọ Jésù.
By fire in the name of
Ta ló lọ́rọ̀ àwọn ọmọ mi ò ní dayọ̀?
Who said the issue of my
Ta ló láyà mi ò ní ṣe?
Who said my husband
Ẹ̀dá wo ni, èèyàn wo ni tó yọ àyànmọ́ àti ògo lánàá?
This human being stopping my destiny and my Today, not tomorrow.
Lónìí kò gbọ́dọ̀ di ọ̀la. Fi iná run wọ́n dànù.
Lord, use the fire to Elijah called down fire.
Èlíjà pé iná, mo pè iná. Iná sọ̀kalẹ̀, iná sì sọ̀kalẹ̀.
Came down and consumed.
Iná jó ẹbọ Èlíjà. Ọlọ́run, lo iná ní alẹ́ yìí.
Lord, use fire to all the evil that are sending my way of success and Fire of God consume them.
Gbogbo olùṣe búburú tó dá mi padà lọ́nà ògo àti àlùyọ, iná run wọ́n lọ. Iná run wọ́n lọ.
God consume them.
Iná run wọ́n lọ.
Fire of God consume them. Fire of Jesus' mighty name, amen, amen, and amen.
Jésù Olúwa wa. Ẹ gbóhùn sókè, ẹ̀yin olùṣe rere yìí.
Let us lift up our voice. The ones that We that are here to be blessed.
Ẹ̀yin tẹ́ ẹ wáyé wá ṣe rere ni mò ń bá wí. Orúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Gbogbo ẹni tó ń fi ọfà jà.
Anyone that is using arrow to fight.
Gbogbo ẹni tó ń fi ọfà bá mi jà.
Anyone that is using arrow to fight.
Lónìí kò gbọdọ̀ di ọ̀la.
Today, not tomorrow.
Ilẹ̀ yóò gbé mì.
Let the earth swallow
Bó ti máa pàdúrà yẹn nìyẹn.
You will say the earth.
Gbogbo ẹni tó ń fi ọfà bá mi jà.
Everyone that is fighting me with the arrow.
Gbogbo ẹni tó ń fi ọfà bá mi jà.
Anyone that is fighting me with the arrow.
Ọfà kì í ṣe nǹkan dáadáa.
Arrow are not good things.
Ẹni bá tá àyàn lọ́fà, ó fẹ́ kẹ́niyàn ó joró kú ni.
Anyone that fire arrow want that person to
Ọfà máa mú yàn joró ni.
That arrow will make darkness on the
Òkùnkùn máa ń lu ọfà gan. Wọ́n á ju ọfà àìsàn sí ẹlòmíràn.
They will throw arrow They will throw the arrow of sickness.
Wọ́n á ju ọfà àìsàn sí ẹlòmíràn. Wọ́n á ju ọfà ìdààmú sí ẹlòmíràn.
They will throw the arrow of
Wọ́n á jẹ́ kí ẹnìyàn ó dààmú kó.
They will let that person be They will let that person
Wọ́n á jẹ́ kó joró àìsàn. Gbogbo ẹni tó ń fi ọfà bá mi jà.
Everyone that is using arrow today, not tomorrow.
Olúwa, lónìí kò gbọ́dọ̀ di ọ̀la. Jẹ́ kí ilẹ̀ ó gbé wọn mì.
Let the earth swallow such
Bí ilẹ̀ ti lanu tó gbé Kórà, Dátánì àti Ábírámù.
Earth open up and
Ilẹ̀ yóò gbé wọn mì.
Let the earth
Gbogbo ẹni tó ń fọfà bá mi jà.
that is using Anyone that is using
Gbogbo ẹni tó ń fọfà dán mi wò. Ilẹ̀ gbé wọn mì. Ṣé o lè gbóhùn sókè, àyànfẹ́? Ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name
Gbogbo ẹni tó ń fọfà bá mi jà.
that is using arrow to fight.
Gbogbo ẹni tó ń fọfà dán mi wò.
Anyone that is using arrow to Today, not tomorrow.
Lónìí kò gbọ́dọ̀ di ọ̀la. Ọlọ́run, mo ń pè ẹ́.
Lord, I'm calling upon you.
Ọlọ́run, ó gbọ́dọ̀ dá mi lóhùn.
Lord, you must answer me.
Àyànfẹ́ ò pè é kó o má dáhùn.
Beloved, I've never called We are calling upon you I'm calling upon you.
Àyànfẹ́ ló pè yí Ọlọ́run. Mo pè ní alẹ́ yìí. Ta ló ń fọfà bá mi jà?
Anyone that is fighting is using arrow to
Ta ló ń fọfà dán mi wò? Ta ló ń fọfà dán àwọn ọmọ mi wò?
Who is using
Ta ló ń fi ọfà dá ayé àwọn?
Who is using The earth
Ilẹ̀ yóò gbé mì. Olúwa àwọn.
Olúwa sọ wọ́n sínú ìnira.
Lord, put them in
Gbogbo ẹni tó ń takò ire ìwọ Ọlọ́run nínú ayé mi.
Anyone that is antagonizing your blessings in my life.
Gbogbo ẹni tó ń takò ire ìwọ Ọlọ́run nínú ilé mi, nínú ìrìn àjò mi, alátakò ire ayé mi, Olúwa sọ wọ́n sínú ìnira.
Anyone that is antagonizing your my home, in the journey of my life. Antagonizer of Put them into
Jọ̀ọ́ gbóhùn sókè, oyè dúró.
In the name of Jesus. Father, in the name of Jesus.
Gbogbo alátakò ire rẹ nínú ayé mi, lé wọn sínú ìdè, Olúwa.
All the antagonizers of my blessing in my life, in the life Put them into bondage.
Alátakò ire ayé àwọn ọmọ wọn.
The blessings of the
Alátakò ire ayé ayé mi.
Antagonizer of the blessing.
Ẹ wọnú ìdè lọ.
Enter into bondage.
Gbogbo ẹni tó ń takò ire Ọlọ́run nínú ayé mi.
Is antagonizing the my life, in the life of Anyone that is antagonizing in my home.
Ẹni tó ń takò ire Ọlọ́run nínú ilé mi. Ẹni tó ń takò ire Ọlọ́run nínú ìjọ mi.
That is antagonizing the blessing of God in our the journey of my life.
Nínú ìrìn àjò wọn. Ẹ wọnú ìdè lọ.
Enter into
Mo wí bí ọmọ Ọlọ́run.
Speak as a child of God.
Mo wí bí ikọ̀ rẹ̀.
Speak as a prophet.
Ẹnikẹ́ni ẹyẹkẹ́ tó ń takò ire ìwọ Ọlọ́run nínú ilé mi, lẹ́nu iṣẹ́ mi, nínú ìrìn àjò mi, ẹ wọnú ìdè tààrà.
Any human antagonizing your in my home, in my in the journey of my life. Enter into everlasting bondage.
Ọ̀tá tó ń ṣalátakò ire ìwọ Ọlọ́run nínú ayé.
Every enemy that bless in my life.
Ọlọ́run, ìwọ ló ṣe mí lóore.
You are the one that have blessed me.
Ọ̀tá kọ́ ni.
It's not the enemy.
Gbogbo ẹni tí ò ṣe mí lóore tó ń takò ire ọ̀run nínú ayé mi, ẹ wọnú ìdè lọ.
Anyone that did not bless antagonizing my life, in the life Enter into bondage.
Ẹ wọnú ìdè lọ. Ẹ máa wọnú ìdè lọ.
Enter into bondage.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Mi ò kì í ṣe tara mọ́. Mo wà nínú ẹ̀mí Olúwa.
The man of God is in spirit.
Ẹ pray gan-an.
Let us pray very well.
Mọ̀mọ́ pray.
Mothers pray.
Bàbá pray.
Fathers pray.
Ire tó dá máwọn ọmọ mi.
The blessing that you have planted in my children.
Gbogbo ẹni tó ń tako ire ọ̀run nínú ayé àwọn ọmọ mi.
Everyone that is blessing in the life of
Olúwa jù wọ́n sínú ìnira.
Put them into
Gbogbo alátakò ire ọ̀run nínú ayé àwọn ọmọ mi tí ò jẹ́ láyọ̀ lórí wọn.
every antagonizer in the life of my children. Not allow me to have joy over my Antagonizer of the blessings
Alátakò ire ayé àwọn ọmọ mi tí ò jẹ́ kí àwọn ọmọ mi ó ṣèso.
Not allow the life of my
Ọlọ́run jù sínú ìdè ayérayé.
Put such person in
Ta ni ò ṣe mí lóore, Olúwa, tó ń takò ire ọ̀run nínú èmi?
Person that did not antagonizing the heavenly blessing.
Irú ẹni bẹ́ẹ̀, jù wọ́n sínú ìdè ìnira.
A human being. In everlasting
Ìwọ àyànfẹ́ mò ń bá wí. Ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father,
Gbogbo ẹni tí ò ṣe mí lóore tó ń takò ire ọ̀run nínú ilé mi, nínú ayé mi, irú ẹni bẹ́ẹ̀, rán wọn wọnú ìnira lọ.
everyone that did not bless that is antagonizing the in my home, in my life, such a human being, Put them into everlasting bondage. Put them into everlasting pain. In the name of Jesus. Put such Let us pray more than we are praying.
Ọba ní àgbàdua jù rẹ̀. Gbogbo ẹnikẹ́ni ẹ̀yẹ̀kẹ́.
Every human being
Ire ìwọ Ọlọ́run tó ń takò.
that is antagonizing your such a human being, let them enter into
Irú ẹni bẹ́ẹ̀, jẹ́ kó wọnú ìnira. Ta ló ń takò ní ayé àwọn ọmọ rẹ̀?
Antagonizing the blessing
Wọ́n ní mi ò ní rírí Olúwa ní ayé àwọn ọmọ rẹ̀.
Not see the blessing of the Lord.
Irú ẹni bẹ́ẹ̀, rán wọn lọ inú ìdè.
Such a human being, enter, put them into
Ọlọ́run mi ò.
My God, God,
Ọlọ́run mi ò. Mo ké pe alálẹ̀ yìí.
upon you tonight.
Ọ̀tá ń gbọ́ mi lójú.
The enemy is afflicting.
Ayé mi yẹ kó ti jù báyìí lọ.
Supposed
Ọ̀nà mi yẹ kó ti là jù báyìí lọ.
to are supposed to be
Yóò máa wò mí ràn ní.
going to be looking
Ṣé o ti gbàgbé mi ni?
God, have you forgotten?
Ọlọ́run ìwọ dà?
God, where are antagonizing the life of my antagonizing your blessing?
Ta ló ń takò rẹ̀ láyé àwọn ọmọ mi? Ta ló ń takò rẹ̀ lẹ́nu iṣẹ́ mi?
My job, everything I do in the life of my such a human enter into everlasting Enter into pain.
Lórí ìdáwọ́lé mi? Nínú ayé ayé mi? Irú ẹni bẹ́ẹ̀, ẹ wọnú ìdè lọ. Ẹ wọnú ìnira lọ.
Enter into everlasting bondage. Enter into everlasting pain. In the name of Jesus.
Ẹ wọnú ìnira lọ.
Pain. In the name of mighty name.
Jésù Olúwa wa.
Amen. Amen.
Ẹ gbàdúrà wípé ẹ̀yin ọkùnrin yìí, ẹ bá pray lálẹ́ yìí.
Let us pray that. Men, you are supposed to pray tonight.
Ẹ pray.
Pray.
Olúwa ń bá mi sọ̀rọ̀.
The Lord is talking with the man of God.
Ẹ porúkọ Jésù jẹ́ ó níná.
Call the name of Jesus and let
Jẹ́ ó níná gan ju tẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́.
fire more than the person that is close to you.
Ẹ porúkọ Jésù yẹn.
Call that name of Jesus
Kí àwọn tó wà ní ẹ̀yìn lọ́hùn kí wọ́n gbóhùn yẹn.
so that the people at the back, so that they will hear that voice.
Ẹ sọ fún Ọlọ́run pé ta lènìyàn náà tó ń lọ àjọ òkùnkùn tó tún sá pamọ́ sí abẹ́ orúkọ Jésù?
Tell the Lord that who is that human being that is going to the darkness Oh, that is going to the darkness kingdom and hiding under the name of Jesus?
Ta ló ń lọ ìpàdé òkùnkùn?
Who is
Jésù.
That is going to the darkness meeting and
Tó ń dojúkọ ìṣerere mi.
That is confronting.
Olúwa, kílẹ̀ ó tó mọ́. Idà jẹ́ ó bá irú ẹni bẹ́ẹ̀.
Sword of heaven hit.
Ta ló ń lọ àjọ òkùnkùn lóru, Olúwa, tó ń sápamọ́ sí abẹ́ Jésù Kristi?
Who is going to the garden in the midnight? Hiding under Jesus in the daytime.
Tó tún sápamọ́ sábẹ́ orúkọ Jésù.
Under the name of Jesus.
Irú ẹni bẹ́ẹ̀, kí ilẹ̀ ó tó mọ́, idà jẹ́ ó bà.
Human being. Fall down. Let the sword of
Gbóhùn sókè, oyè àdúrà.
Father, in the name of Jesus.
Olúwa, Ta ló ń lọ ìpàdé òkùnkùn tó tún sápamọ́ sí abẹ́ orúkọ Jésù láti báyé mi jagun?
In the name of Lord. Who is going to the garden of that is still hiding under the name of Jesus To fight with Who is going to the
Ta ló ń lo òkùnkùn tó tún lo orúkọ Jésù láti dọdẹ mi?
To watch
Máa wọ àwọn orí bàtà kò rí bàṣà.
In the name of
Ọlọ́run, ìwọ dà?
Where are you?
Mo fẹ́ rí ọ lálẹ́ yìí.
To see you tonight.
Ṣó wá ní dá mi lóhùn?
I'm going to answer you.
Ọlọ́run, gbóhùn mi ní alẹ́ yìí. Mo ké pè ọ́ ní alẹ́ yìí. Ta ló wọnú òkùnkùn tó tún porúkọ Jésù Kristi?
Who is going into Is still calling the name of
Wọ́n da àyànmọ́ mi láàmú.
Disturbing my destiny.
Olúwa, ṣé ipò ojú kan tí mo wà tẹ́ lọ́rùn?
In this position, are you not going to rescue Are you not going to
Ṣó wá ní iyọ̀ mẹ́rin? Ṣó wá ní ìgbà mẹ́rin? Ìlérí tó o ṣe, ṣé kò wá ní ìṣẹ̀lẹ̀?
promises that you It come to pass.
Májẹ̀mú rẹ̀ dà?
Where are your covenant?
Ta ló lọ àjọ òkùnkùn tó tún sápamọ́ lábẹ́ orúkọ Jésù?
Is going to the darkness. Hiding under the name.
Ọlọ́run, wọ́n ń pọ́n mi lójú.
Lord, they are afflicted.
Olúwa, wọ́n ń dè mí lọ́nà.
Lord, they are hindering my Fall down.
Kí ilẹ̀ ó tó mọ́. Báyìí lolúwa wí.
God says the Lord.
Idà rẹ yóò kọjá lára wọn.
Sword hits them. Hit them.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́dẹ́ yẹn kẹ́
Any human being that is going to the gathering of darkness.
tó ń lọ àjọ òkùnkùn tó tún mọ orúkọ Jésù bójú.
That is still using the name of
Tó ń ṣá mi lọ́gbẹ́ ẹ̀mí.
Afflicting me.
Ilẹ̀ yóò gbé mì.
Earth will swallow them.
Ilẹ̀ gbé wọn mì.
Earth swallow them.
Báwo ni wọ́n ti pọ̀ tó, Olúwa?
Many are they, O Lord?
Èé ṣe, Olúwa?
How many are they?
Ẹ̀mí mi ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn.
My life must
Wọn ò gbọ́dọ̀ rí mi gbèsè.
Must not destroy.
Ojú rẹ̀ dà?
It's your eye.
Tálẹ̀ dáná, Olúwa?
Is that human being going to the gathering that is still using the name of Afflict me.
Tó ń lọ àjọ òkùnkùn tó tún lọ orúkọ Jésù láti pọ́n mi lójú. Kílẹ̀ ó tó mọ́.
Fall down.
Idà Olúwa kọjá lọ.
Sword of the Lord pass through their body. Pass through their body. Sword of heaven. Pass through the body of this people.
Olórí ogun ọ̀run, sọ̀kalẹ̀ kílẹ̀ ó tó mọ́.
The host of Fall down.
Gbogbo ẹni tó lọ àjọ òkùnkùn tó ń da ọkọ̀ ilé mi láàmú.
Everyone that's going to the gathering that is disturbing the
Tó ń yọ ọkọ̀ ìjọ mi láàmú.
disturbing the journey of the Such a human being.
Irú ẹni bẹ́ẹ̀, kílẹ̀ ó tó mọ́.
Fall down.
Idà rẹ yóò kọjá lára.
Your sword pass through their body. In the name of Jesus. Let your sword pass through their body. In the mighty name of Jesus. Who is this?
Jésù Olúwa wa.
In Jesus.
Mo fẹ́ kó àdúrà wa kù márùn-ún.
We have five more prayer points.
Mo fẹ́ kó gbà pẹ̀lú iná.
The man of God wants us to pray with fire.
Mo wà nínú ẹ̀mí Olúwa púpọ̀ púpọ̀.
The man of God is in the spirit of the Lord a lot tonight.
Fẹ́ kó pray gan.
He wants us to pray very well.
Orúkọ Jésù jẹ́ ó sán bí àrá.
Let's call the name of Jesus. Let it sound like thunder.
Àánú ìwọ tó o bá rádùn àgbà lé ní dẹ̀ ṣe.
The man of God pity you that you are not praying.
Torí mo rí ogun Ọlọ́run dà sọ̀kalẹ̀.
The man of God saw the host of heaven, they descended.
Wo àdúrà èní ni àdúrà téèyàn ń gbà.
The prayer of tonight is the prayer that one pray.
Tí ohùn ẹ̀ yóò há.
That your voice, you will lose your voice in the process.
Ara gan lè fẹ́ máa lo ẹ.
Even your body may be aching.
Torí tó o bá ti bọ́ lálẹ́ yìí, o bọ́ títí láéláé.
Because when we are delivered tonight, we are forever delivered.
Ẹ orúkọ Jésù wò ó.
Amen. Let us call the name of Jesus.
Mo ṣeré bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣe.
Please don't pray. Don't play with the person by you.
Bó fi chair fún ẹ, má dà lóhùn.
If that person is pushing you with the chair, just ignore that person.
Àdúrà mo fẹ́ kó kàn náà mọ́ ogun Ọlọ́run.
Man of God wants us to connect with the host of heaven.
Orúkọ Jésù gbà mẹ́ta.
Call the name of Jesus Christ.
Gbogbo ẹni tó ń sá mi ní ọgbẹ́ àìrí.
Everyone that is striking me on sin, or the one that is whipping me with the whip of darkness.
Tàbí ẹni tó nà mí ní ẹgbẹ́ òkú. Gbọ́ èdè yẹn dáadáa.
Hear that
Ẹni tó ń sá mi ní ọgbẹ́ àìrí.
The one that is afflicting me on sin and is whipping me with the whip of darkness.
Tó tún nà mí ní ẹgbẹ́ òkùnkùn. Olúwa, lónìí ni o.
Lord, it's today.
Gbogbo tó ń jẹ́ àlàáfíà, jẹ́ kó kúrò lára.
Everything that is Let it vanish from the life of
Àyànfẹ́ ni mò ń bá wí, ẹni tó ní kàn ṣe. Gbóhùn sókè, ó yá dúró.
In the name of Jesus. Father, in the name of Jesus.
Gbogbo ẹni tó ń sá mi ní ọgbẹ́ àìrí. Tó ń nà mí lẹ́gbàá àìrí.
Whip me with your whips, Lord.
Olúwa bàbá mi o.
My Father.
Ọlọ́run mi o.
God.
Ẹni tó ń sá mi lọ́gbẹ́ àìrí.
Anyone that is
Tó ń nà mí lẹ́gbàá àìrí.
Ọlọ́run.
Those are hear the word of
Gbogbo ẹ̀dá kẹ́dá èèyàn tó ń ṣe yín ní ọgbẹ́ àìrí, tó ń nà yín ní ẹgbẹ́ àìrí.
Any human being that is cutting you people, Hitting you with unseen, such a human being.
Irú ẹni bẹ́ẹ̀, àlàáfíà jáde lára.
Perfect health of that person is removed from tonight.
Bọ̀dá yẹn gbàdúrà.
The perfect health of that person.
Olùgbàlà rẹ wà níbí lónìí.
Our Savior is here tonight.
Ó fẹ́ gbóhùn ẹni o.
He wants to hear
Bọ̀dá mọ̀mọ̀ ṣeré o. Ọ̀rọ̀ eré ò sí mbẹ̀.
No, we are not.
Gbogbo ẹni tó ń ṣá mi ní ọgbẹ́ àìrí, tó nì mí àtọmọ mi ní ẹgbẹ́ àìrí, lónìí kò gbọdọ̀ di ọ̀la.
That is whipping me and my children. Today, not tomorrow.
Ṣèbẹ́ lálàáfíà lẹ́ ń ṣá mi lọ́gbẹ́.
They have the perfect
Ṣèbẹ́ lálàáfíà lẹ́ ń nà mí lọ́gbẹ́.
They have perfect health. That's why
Gbogbo tó jẹ́ àlàáfíà lágọ̀ọ́ ara yẹn, Ọlọ́run gbà lónìí.
perfect health in the body. Lord, remove it from Lord, remove the perfect
Olúwa gba àlàáfíà wọn. Gbogbo ẹni tó fi àlàáfíà rẹ̀ ṣá mi lọ́gbẹ́, tó fi àlàáfíà nà mí lẹ́gbàá ìdè.
Every enemy that is using their that is using their perfect
Ọlọ́run gba àlàáfíà agbára wọn.
Remove the perfect health of the
Gba àlàáfíà kúrò lára wọn.
The perfect health of this evil people.
Ó kù èèyàn méjì tí ò sọ̀rọ̀.
Two people are not The Lord wants to hear you.
Ọlọ́run dẹ̀ fẹ́ gbọ́ wọn ni. Ẹ̀dá wo ló ń ṣá mi lọ́gbẹ́ àìrí?
Who is that enemy that
Tó nà mí lẹ́gbàá àìrí tọmọtaya.
is hitting me with unseen?
Olúwa ṣùgbọ́n lálàáfíà ló ṣe ń ṣá mi lọ́gbẹ́.
No, is it because That is why they are That's why they are whipping.
Ló ṣe ń nà mí lẹ́gbàá. Irú ẹni ẹ̀ gba àlàáfíà rẹ̀.
Such a human Take away the perfect health of this enemy. In the name of take away the perfect health of the enemy tonight. In the name of
Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ó kù àdúrà mẹ́rin.
We have four prayer points.
Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus Christ.
Ẹ jẹ́ kó nínà.
Let it sound with
Lọ́wọ́ iwájú bí ẹjẹ́ amúra sáré.
In the front here, let us
Ogun Ọlọ́run fẹ́ ṣiṣẹ́.
The host of heaven want to work, especially around the front.
Pàápàá jùlọ lọ́wọ́ iwájú yìí. Ẹ gbàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó dínà mọ́
Pray that anyone that has shut the door against me or blocked my way, in the name of the Father, Son, and the Holy Remove them from my way.
lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Gbogbo ẹni tó ń dínà mọ́ gbogbo ẹni tó ń dínà mọ́ lónìí kò gbọ́dọ̀ di ọ̀la.
Everyone that is blocking the way, anyone that is blocking the way, today, not Remove them from my way.
Olúwa mú wọn kúrò lọ́nà. Gbóhùn sókè, ọyọ́ àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Gbogbo ẹni tó ń dínà mọ́ mi.
Everyone that is blocking the way against me,
Olúwa ní alẹ́ mú wọn kúrò lọ́nà.
Lord, remove them from our way. In the name Who is this human being that is blocking the way against me and my
Ẹ̀dá wo ni ẹ̀yẹ wo ni? Ló ń dí mi lọ́wọ́ tó ń dè mí lọ́nà.
Hindering me, that is blocking my way? Tonight, remove them from our way.
Olúwa mú wọn kúrò lọ́nà mi. Ẹ̀dá wo ló ń dí mi lọ́wọ́?
Is this human being that is blocking my way?
Ẹ̀dá wo ló ń dè mí lọ́nà?
That is blocking my way, hindering me.
Lálẹ́ yìí mú wọn kúrò lọ́nà.
Lord, remove them from our way.
Báwo ló ń dí aya pẹ̀lú àwọn ọmọ mi?
Who is the enemy that is blocking the way of
Ta ló ń dí Power of Gospel Ministry lọ́wọ́?
Blocking our church?
Ta ló dá ìjọ ìdúró sójú kan?
Who is putting this church in a stand?
Lónìí ìjọ yóò ní débi gíga.
That said this church will not Says the Lord of hosts.
Báyìí lolú àwọn ọmọ ogun. Olúwa mú yín kúrò lọ́nà.
The Lord remove you from the way.
Gbogbo ẹ̀dá tó ń dí mi lọ́wọ́, tó ń dè mí lọ́nà, tí ò jẹ́ lọ́nà lónìí Olúwa mú yín kúrò lọ́nà.
Every enemy that is hindering me, that is blocking my way, that is not allowing me to. The Lord remove you from the The Lord remove you from
Olúwa mú yín kúrò lọ́nà. Ta ló ń dènà àwọn ọmọ mi tí ò jẹ́ kó lọ́kọ, tí ò jẹ́ kó láyà, tí ò jẹ́ kó yé rere, tí ò jẹ́ kó dání ìbùkún, tí ò jẹ́ kó dání ìbùkún, tí ò jẹ́ kó làlùyọ.
blocking the way? That didn't allow my That didn't allow their That didn't allow them That didn't allow them That didn't allow them That didn't allow them.
Irú ẹni bẹ́ẹ̀, palẹ̀ wọn mọ́.
Such a person. Lord, remove them. Clear them out of the way.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ó kù gbólóhùn àdúrà mẹ́ta.
Three prayer points more.
Gbóhùn sókè màmá.
Lift up your voice.
Ẹ pe orúkọ Jésù yóò sán bí àrá.
Call the name of Jesus and let it sound like thunder.
Olúwa lónìí ni kò gbọdọ̀.
Lord, it's today, not tomorrow.
Gbogbo ẹni tó ń ohun gbogbo ohun èlò
Every instrument of destruction, the instrument of backwardness that the enemy is using for me and my household.
ìparun, èlò ìfàsẹ́yìn tí ọ̀tá ń lò fún èmi àti ilé. Olúwa jọ̀ọ́ dojú ìjà kọ wọ́n.
Lord, let their instrument turn to them and destroy them.
Gbogbo ohun èlò tí ọ̀tá ń lò tó fi ń dojú kọ mi, tó fi ń yọ mí lẹ́nu.
Every weapon or instrument that the enemy is using to confront me, that is using to disturb my life.
Olúwa lálẹ́ yóò padà dojú ìjà.
Lord, tonight, let it turn around and
Tó lè gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Gbogbo ohun èlò tí ọ̀tá ń lò
Every instrument or weapon that the enemy is using confront me, confront my children, confront my
láti dojú kọ mi. Olúwa lálẹ́ yóò padà dojú ìjà kọ wọ́n.
Let those instruments turn around and destroy the enemy. In the name of Jesus. Let the instrument and the weapon of the enemy that they are using to confront me, confront
Síbi tó ti ń bọ̀.
Let it turn back to where it's coming from.
Ẹ̀yin ọkùnrin wọ̀nyẹn, gbàdúrà. Ẹ̀yin ọ̀dọ́ yẹn, lanu gbàdúrà.
You open your mouth and
Gbogbo èlò tọ́tá ń lò tó fi ń dojú kọ mi.
every instrument that the enemy to confront me.
Olúwa, jẹ́ padà dojú ìjà kọ.
Let it turn around and confront the enemy.
Yóò padà dojú kọ.
Let it confront the enemy.
Ní ìṣẹ́jú kan táwọn fi gbàdúrà.
One more minute to pray that prayer.
Ọjọ́ lanu kó o bá wa gbà.
Open your mouth and pray.
Gbogbo ohun tí ọ̀tá ń lò ní agbára tó fi ń dojú kọ mi.
Every weapon of power that they are using to confront Lord, let the power turn around and Let it confront the enemy and destroy Let it confront the enemy and destroy the enemy.
Olúwa, jẹ́ padà tí ó dojú kọ wọ́n padà. Tí ó dojú kọ wọ́n padà.
In the name of Jesus, let their weapon
Jésù Olúwa wa.
destroy them in Jesus' mighty name. Amen, amen, and amen.
Ẹ porúkọ Jésù gbà mẹ́ta.
You call the name of Jesus Christ.
Gbogbo ẹnikẹ́ni tí ọ̀tá bá tún fi ogun rán sí mi.
Any human being that the enemy will use, you send warfare to.
Gbogbo ẹnikẹ́ni tí ọ̀tá fẹ́ rán lè fẹ́ rán sí mi.
Anyone that the enemy will use
Tí wọ́n lè fẹ́ fi iṣẹ́ ibi rán sí mi.
that they will want to send on an evil errand.
Olúwa, má jẹ́ ó ríṣẹ́ náà jẹ́ láyé.
Please don't let them be able to deliver that errand
Ní ayé yìí, má jẹ́ kán rí iṣẹ́ náà jẹ́.
in this world. Don't let them be able to deliver such evil errand.
Ẹnikẹ́ni tí òkùnkùn bá tún rán sí mi látòní.
Anyone that the darkness one will send
Má jẹ́ kó ríṣẹ́ jẹ́ láyéláyé ní ilé ayé yìí.
Don't let them be able to in this world. Don't let
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus. Father, in the name of Jesus.
Ẹnikẹ́ni tí òkùnkùn bá wù tó wù kó lè ránṣẹ́.
Anyone that the darkness one may like to send on an errand.
Lórúkọ Jésù, kò ní rí iṣẹ́ jẹ́.
In the name of Jesus, they will not be able to run their In this world, they will not be able to run their Anyone that the enemy darkness one may want to send The person will not be able to deliver that errand successfully in this world.
Láyé yìí, kò ní rí iṣẹ́ jẹ́. Ẹnikẹ́ni tí ẹ̀dá tàbí òkùnkùn bá fẹ́ ránṣẹ́, ẹni náà ò ní rí iṣẹ́ jẹ́.
In the name of Jesus, they will not be able to run that Anyone that the darkness one will send to my children or to my husband or to the church of God,
Ẹni tí òkùnkùn bá tún rán sí àwọn ọmọ tàbí sí aya tàbí síjọ yìí, irú ẹni bẹ́ẹ̀ ò ní ríṣẹ́ jẹ́ láyé.
will not be able to deliver that errand in this world. In the name of Jesus, that person will not be able to deliver that evil errand. In the mighty name of Jesus, anyone that the darkness one may want to send on an evil errand to me, to my household, to my children, Jehovah
Jésù Olúwa wa.
deliver the evil errand in Jesus' mighty name. Amen.
Ẹ gbàdúrà kan tó kù.
The last prayer.
Olúwa, nínú pàkúté ọjọ́ tó ti pẹ́.
In the long time trap.
Olúwa, yọ mí mẹ̀lẹ́nu.
Lord, please deliver me from it.
Pàkúté ọjọ́ tó ti pẹ́.
Set me free from long time trap.
Pàkúté ọjọ́ tó ti pẹ́.
Long time trap that have caught me.
Èyí tó ti mú mi. Olúwa, lálẹ́ yìí yọ mí.
Tonight, deliver me from that have captured my Lord, deliver me.
Pàkúté ọjọ́ tó ti pẹ́ tó mú àwọn ọmọ àti aya mi. Olúwa, yọ wá. Gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father,
Olúwa, nínú pàkúté ọjọ́ tó ti pẹ́ èyí tó mú mi.
from long time trap that have already captured me.
Olúwa, yọ mí ní alẹ́ yìí.
Lord, please deliver me from long
Nínú pàkúté ọjọ́ tó pẹ́ tó máa ya tàbí àwọn ọmọ mi tàbí tó mú àwọn ọmọ ìjọ Olúwa, yọ wá nínú pàkúté ọjọ́ tó ti pẹ́ tó ti mú wa.
long time trap. Deliver my children from Deliver my husband from Lord, deliver us Trap that have captured them.
Olúwa, yọ wá.
Lord, deliver us.
Yọ wá.
Deliver us.
Yọ wá.
Set us free.
Yọ wá.
Deliver us.
Yọ wá.
Deliver us and set us free.
Yọ mí.
Deliver us.
Tọmọtaya, yọ mí.
Deliver me, my husband, and deliver us from long Deliver me and my husband long time trap that have captured them.
Yọ mí. Tilétilé, yọ mí. Nínú pàkúté ọjọ́ tó ti pẹ́ tó ti mú mi. Olúwa, yọ mí.
Lord, deliver us.
Yọ mí, yọ mí, yọ mí, yọ mí.
Deliver my children.
Jésù Olúwa wa.
Jesus' mighty name. Amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus, amen.
Ọlọ́run tó ní àṣẹ ní ayé àti ọ̀run.
Lord, the God that have authority, we lift you up tonight.
A gbé yín ga ní alẹ́ yìí. Lórúkọ Jésù, gba ọpẹ́ wa.
Jesus, accept our thanks, amen.
Gbogbo ọ̀tàkọ́tà tó ń di ẹranko kẹranko.
Any human being that is turning to any kind of animal, that is turning to an ant, that is turning to mosquito,
Tó ń di kòkòrò. Èyí tó ń di ẹ̀fọn. Tó ń gé àwọn ènìyàn jẹ.
that is biting the people, that is turning to cat, that have turned to rat,
Èyí tó ń di ológbò. Èyí tó di èkúté. Èyí tó ń di òun tó ń di aláǹtakùn.
the one that is turning to spider, that have turned to lizard, that have turned to gecko.
Tó di aláǹgbá. Tó di ọmọ onílé. Olúwa, báyìí ló wí o.
This is your saying tonight.
Lálẹ́ yìí, gbogbo irú ọ̀tá bẹ́ẹ̀.
Such an enemy.
Olúwa, fi iná run wọ́n dànù.
Let your fire consume them and amen.
Bó bá ṣe é ṣe fún wòlíì Èlíyà
If it's possible for Prophet Elijah to call down fire, and in that day, and fire obeyed, and fire came down.
láti pe iná sọ̀kalẹ̀ ní ọjọ́ wọ̀nyí tí iná sì gbọ́, tí iná sì sùn. Mo pe iná ní alẹ́ yìí bí ikọ̀ ìwọ Ọlọ́run.
The man of God is calling fire tonight as your prophet.
Olúwa, ta ló ń yọ àwọn èèyàn wọn lẹ́nu?
Who is this person that is disturbing your people?
Olúwa, yóò máa wò wọ́n rẹ̀ ni.
Are you going to be looking at us like this?
Àyànfẹ́ ni wọ́n, Olúwa.
We are beloved, Lord.
Wọn ò gbọ́dọ̀ wà lórísun.
Gbọ́dọ̀ di ọlọ́.
Not tomorrow.
Ilẹ̀ gbé wọn.
Swallow them. Amen.
Ilẹ̀ gbé wọn.
Swallow them. Amen.
Ilẹ̀ gbé wọn.
Amen.
Pàkúté ọjọ́ pípẹ́ tó ti mú ẹnikẹ́ni nínú ẹ̀yin ènìyàn wọ̀nyí.
Long time trap that have captured among us people.
Olúwa yọ yín.
Let us see amen.
Ó tún lè rámi ṣe.
You can't do amen.
Pàkúté ò dẹ̀ mú ẹlẹ́nu náà.
Oh, the trap didn't even catch your mouth yet.
Ó mọ nǹkan kan.
You don't understand the thing.
Mo ní kó o kó o lójú kan ní.
The man of God is saying we should leave one stagnant position.
Olúwa ní pàkúté ti mú èèyàn mẹ́ta nù.
He said the trap have caught three people.
Ipò ojú kan náà jẹ́ kó.
They are in the position, they are in a standstill position.
Àwọn ẹni wọ̀nyí ńlá àlá òun rere.
Oh, these people are dreaming good dreams, but they didn't allow the
Wọn àdẹ̀ jẹ́ kó wá sí. Èrò inú wọn dáa.
The thoughts in their heart, but they're just is mere thinking.
Bẹ̀ wọ́n kàn ń rò lásán ni. Kò jẹ́ kó wá sí.
They didn't allow it to come to manifestation.
Ọ̀pọ̀ ń ti gbégbé àti ṣe rere.
A lot have carried the step, but that trap is pulling them down.
Bẹ̀ pàkúté yẹn ń dà padà. Pàkúté tó dì ẹ́ mọ́lẹ̀.
That trap that has caused us for a long time.
Láti ọjọ́ tó ti Ó jẹ́ kó o lóyún rere.
Is allowing us to be pregnant Not allow us to In the name of Professor.
Bẹ́ẹ̀ kò jẹ́ kó o bí láyé. Mo wí lónìí bí ikọ̀ Ọlọ́run. Olúwa fàáyọ̀.
Rescue and deliver us, amen.
Olúwa fàáyọ̀.
Rescue us, amen.
Olúwa fàáyọ̀.
Rescue us, amen.
Àfàáyọ̀.
Rescue them.
Àfàáyọ̀. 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 Ó yá di òmìnira. Kó o sì ṣẹlẹ̀. Agogo ògo forúkọ.
Thank you because of
Jésù Olúwa wa.